Ẹ káàárọ̀. Ó kí gba ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ó kí gba ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Àjíǹdẹ̀ra máa jẹ́. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa pé bí nǹkan bá ṣe ń lọ, a ò ní jẹ́ kí tiwa ó di àdẹ̀ ní jẹ́ kó fò wá ru. Ọ̀rọ̀ lórí Ta lọ́lọ́run, ọmọ ìlú Ìbàdàn tí àwọn US Imam àti lọ́ọ̀yà Adémọ́lá Àjàṣà tí a ń bá fa ẹjọ́ nílùú Ìlọrin òní amúwá fún yín. Gẹ́gẹ́ bí àwọn fídíò tí a ti ṣe sẹ́yìn lórí Ta lọ́lọ́run, a rí wípé bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n ti kọ́kọ́ mú Ta lọ́lọ́run nílùú Ìlọrin tó lò bí oṣù 3 sí 4 ní ọgbà àtìmọ́lé, ọgbà ẹ̀wọ̀n. Lẹ́yìn ìrẹ́yìn tí wọ́n padà fi sí, tí wọ́n padà fi kalẹ̀, a rí wípé ó dúpẹ́ lọ́wọ́ wọn, ó dẹ̀ bẹ̀ wọ́n pọ̀. Lẹ́yìn ìgbà yẹn, arígbóńkálukú ń bá tiẹ̀ lọ. Gbọ́n láìpẹ́ láì jìnnà látún rí wípé wọ́n tún gbé jáde páwọn wá pé Ta lọ́lọ́run tún lẹ́jọ́ wá ti dìsọ àtàyànyàn. Ta lọ́lọ́run ti yarí kanlẹ̀ o, ó ní rárá kún ò ní yọjú sílé ẹjọ́ nígbà tí wọ́n kọ́ ń sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn làwọn lọ́yà US máa àti ẹnìkan tó pèrè lásìwájú ọba Ìlọrin kó ń sọ̀rọ̀ fọba Ìlọrin, ẹ̀rí wípé wọ́n gbé jáde wípé Ta lọ́lọ́run pé ó ń bú ọba Ìlọrin. Ta lọ́lọ́run takùn wọn pé rárá, wọn ò bọ́ba Ìlọrin, wọ́n tún yí sọ́ba Ìbàdàn. Àrí pé wọ́n ń fà lọ, wọ́n ń fà bọ̀. Ta lọ́lọ́run takú jálẹ̀ wípé ìyànjẹ òní wọ́n fẹ́ ṣe fóun, pé kí ni tóun ṣe tẹ́nìkan ò ṣe rí? Ṣé pé kò sí mùsùlùmí nílùú Ìbàdàn ni, tí kò sáwọn èèyàn nílùú Ìbàdàn, tó wá jẹ́ wípé ìlú Ìlọrin lẹ́ẹ̀jókòó sí lẹ́mọ̀ wá sọ òun káàkiri, tó jẹ́ pé òun ò gbọ́dọ̀ wúkọ́, òun ò gbọ́dọ̀ gbin, òun ò gbọ́dọ̀ sítọ́, àjẹpọ̀ ńlẹ́wàá máa sọ káàkiri? Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Wọ́n á fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. Kí ni àníyàn Ta lọ́lọ́run? Kí ni èrò ọkàn Ta lọ́lọ́run báyìí? Sí ọ̀rọ̀ yìí ti sú Ta lọ́lọ́run àbí kò sú? Ẹ rí wípé lójú Ta lọ́lọ́run wá dàbí ẹni wípé wọ́n yàn án jẹ ni. Tóun ọ̀lẹ́tọ̀ọ́ láti ṣe tó bá wù òun lábẹ́ ẹ̀sìn tòun ni? Sẹ́ẹ̀sì àwọn papọ̀ ni? Ṣé kankan náà làwọn jọ ń ṣe ni? Tọmọ stéètì kan náà làwọn ni? Kí wá lóde tó jẹ́ pé láti ìpínlẹ̀ Kwara lẹ́ẹ̀máa narùn, lẹ́ẹ̀máa garùn wo ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́ẹ̀máa wò ń káàkiri ìlú Ìbàdàn? Tóun bá ṣe léyẹ ẹnì kọ̀ bẹ́sìn mu, tóun bá ṣe tọ̀hún ẹnì kọ̀ bẹ́sìn mu. Ṣé ẹ̀sìn kan náà làwọn jọ ń sìn ní àbọ̀nà tẹ́yìn ń gbàjọ́sìn tiyín lòun ń ṣe tiẹ̀ ni? Ẹ̀ẹ́dẹ̀ ni mo fi ń pariwo wípé bí bàbá wa lọ́yà US máa, bàbá wa lọ́yà Adémọ́lá Àjàṣà, pé ọ̀rọ̀ yìí gbà fúra o, ó gbà kíyèsí o. Igi gogoro mọ́gùn ni lójú, bẹ́ẹ̀ ni àtòkèrè ni a ti ń garùn wò ó, àtòkèrè láti ń yẹ̀ ẹ́, torí pé ibi tọ́rọ̀ ń lọ ń sọ ti fẹ́ di wípé pẹ́ ń sọ òun ni. Ẹ̀ ń sẹ́lù kan náà làwọn jọ ń gbé ni sófin àwọn bára wọn mú bẹ̀yẹn ni pé ẹ̀yin ń lo ṣẹ̀ríà, àwọn ń lòfin ti olóyìnbó ń bí. Ọ̀nà wo lọ́gbàjọra wọn tó jẹ́ pé àwọn àfáà tí ń bẹ ń lu òun ò móhun fún tóun ṣe, àwọn dínìdínì tí ń bẹ ń lu òun ò móhun, àwọn oníṣẹ̀ṣe táwọn jọ wà papọ̀ wọn ò dá wọn ò yà sóhun pẹ̀lú tóun ṣe pé bóyá òun ń dà lúrú, òun ò dà lúrú, kò sẹ́ni kankan tó fẹ̀sùn kọ òun. Kí wàá lóde tẹ́ pé lẹ́pẹ́ láti Ìlọrin lẹ́tì máa wá garùn òun lẹ́tì wàá máa foríṣiríṣi ẹ̀sùn tẹ́ máa fi kàn òun pé ṣé bó ti yẹ kó rí nìyẹn. Ẹ rí i pé Ta lọ́lọ́run ti ta tán pẹ̀lú àwọn ìlú Ìlọrin. Ẹ wá jẹ́ ká lọ gbọ́n tí ń ṣẹlẹ̀. Àáfàá kan tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ó ti jáde o, ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti ọ̀rọ̀ bàbá wa US Imam Adémọ́lá Àjàṣà, pàápàá jùlọ lórí ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì, lórí ẹ̀sìn ìṣẹ̀ṣe pẹ̀lú èrò mùsùlùmí. Ó ti sọ̀rọ̀, ó ti kẹhùn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́n tí ó tún lọ lẹ́nu Ta lọ́lọ́run àti lẹ́nu àáfàá kan nílùú Ìbàdàn. Ẹ tẹ̀lé mi ká lọ gbọ́n tó ń ṣẹlẹ̀.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì yóò fẹ́ Ta lọ́lọ́run káàkiri àgbáyé pátá. Gbogbo tẹ̀ fi wò nífọ́ èyí tẹ̀ gbogbo onídìí láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àìkí wa kú ti ọdún ìṣẹ̀ṣe tí gbogbo àgbáyé tí wọ́n bá wa ṣe, tá a ṣe káàkiri gbogbo àgbáyé. Àdúpẹ́, àkí gbogbo wa pé a kú ọdún, ẹ̀mí wò mọ́ ọlọ́dún ojú òyìn tiwa. Àdúpẹ́ gbogbo lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú, gbogbo ẹ̀yin gbajúgbajà, ẹ̀yin celebrities, ẹ̀yin yẹn lálàlù tẹ́ ẹ bá wa ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, a dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, a dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó àti gómìnà ìpínlẹ̀ Ògùn, torí ní ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ti fún wa ní àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín o, gbọ́ ẹ̀yin gómìnà, a dúpẹ́ lọ́wọ́ yín o. A sì wá ń fi àsìkò yìí béèrè ọdún ìṣẹ̀ṣe ní ọwọ́ gómìnà ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Èkìtì, kẹ́yìn náà kẹfọ́ alọ́dún ìṣẹ̀ṣe, ipe tí mùsùlùmí tó máa ń gba ọdún iléyá, tó ń gba ọdún ìtúnu àwẹ̀, tí Kírísítẹ́nì gba ọdún tuntun àti ọdún kírísímàsì, ó yẹ kí àwọn oníṣẹ̀ṣe náà káàlù lè máa gba ọdún táwọn náà fi máa ṣe ọdún ìṣẹ̀ṣe tiwa. Gbọ́ ẹ̀yin gómìnà tẹ́tí fún wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin gómìnà tẹ́tí fún wa, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ kó bọ́ sí ìrọ̀rùn, ojú òní tiwa. Fídíò fọ́nrán kan ni mo rí tí ọmọ mùsùlùmí kan ṣe, inú mi dùn lórí ọ̀rọ̀ Ẹjọ́ Tani Olohun tó mùsùlùmí béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí, tí béèrè lọ́wọ́ useless mọ́ọ̀dù àtàdémọ́lá Àjàlá wípé kí ni Ta lọ́lọ́run ṣe gangan? Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn nìyẹn pé kí ni Ta ni Ọlọ́run ṣe? Ẹ dàgbọ́n, ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ bá mi tag ẹ̀ sí VDM, Very Dark Man, ẹ bá mi tag ẹ̀ sí bàbá wa ọmọ eré rẹ àti bàbá Fẹ́mi Fálànà, gbogbo àwọn ajẹ̀fọ́tọ̀ ọmọnìyàn. Ẹ dákun, ẹ bá wa tag fídíò yìí sí wọn. Inú mi rí pé mùsùlùmí ló béèrè pé kí ni Ta ni Ọlọ́run ṣe? Ṣé Ta lọ́lọ́run ṣe àwọn lọ́ọ̀yà ni? Ta ni Ta lọ́lọ́run ṣe yẹn gan tí wọ́n jẹ́ pé àwọn lọ́ọ̀yà ni wọ́n ń gbógun ẹjọ́ Ta lọ́lọ́run? Lọ́ọ̀yà lólùpẹ̀jọ́ òun ni kìnnìkan heritage, lọ́ọ̀yà náà tún ni ó tún jókòó gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Lọ́ọ̀yà ló pẹjọ́, lọ́ọ̀yà náà lágbẹjọ́rò. Ìbéèrè tí ọmọ mùsùlùmí wa ń béèrè ni mo fẹ́ kí gbogbo kábàá kábèrè lọ́wọ́ àwọn ẹranko yìí wípé kí ni Ta ni Ọlọ́run ṣe? Ẹ jẹ́ àjọ gbọ́ fọ́nrán náà tọ́ mùsùlùmí ṣe. Ọmọ ìwọ ọmọ mùsùlùmí tó ṣe fọ́nrán yìí, ojú òní tí ọ, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé torí pé tápá àwọn oníṣẹ̀ṣe là ń sọ, yóò dàbẹ̀ ni pé a torí pé oníṣẹ̀ṣe náà ṣe ń sọ. Ẹ jẹ́ àpèjá ṣe lọ́wọ́ fọ́nrán tí ọmọ mùsùlùmí ara wọn yìí tó ṣe. Ẹ jẹ́ àṣẹ lọ́wọ́ fọ́nrán náà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Naam, mo ní attention tí mo fẹ́ pé àwọn atájọ́ ọmọ Yorùbá àti ẹ̀yin afáwa ní orí media yìí. Mo ní àkíyèsí kan àti attention tí mo fẹ́ call, tí mo fẹ́ pè yín sí. So yóò dẹ́wù mí kẹ́ gbọ́rọ̀ mi kẹ́ gbọ́dílẹ̀ lórí ọ̀rọ̀ Benili Talọ́lọ́hún àti Ìlọrin Heritage Group, I don't know. So òun ni mo fẹ́ call attention yín sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ bàbá wa títí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ìyẹn Barrister US Imam.
Gbogbo àwọn tó ń wò ó, kálukú ń wò ó nísìnyí. Tó bá di bí Ọlọ́run bá ní kí ọwọ́ òfin ọ̀tẹ̀ wọn fẹ́ pàrọ̀ ẹnìkan kan mọ̀ wá bá mi. Eléyìí tá a kò sí yìí o, ṣe fight to finish, ṣe fight to finish. Ìsídà ká ló ṣe case yìí àbọ̀ lẹ́wọ̀n má gbọ́dọ̀ sí kan á bàjẹ́. So ẹni tí ó bá fẹ́ ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, kìíní kan tí wàá máa ní ẹ bá rí us máa ẹjọ́ ẹjọ́ níbẹ̀ yìí àwọn kọ̀tẹ́ tí mi ò lè wojú o, ẹ má jà wojú ara wa. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Ṣẹ́rí bàbá, ẹni pé fight yìí fight to finish ni, kò sí wàhálà bẹ́ẹ̀. Ẹ bá Ta lọ́lọ́run, ẹ bá ja ìjà tẹ bá mọ̀ pé ẹ fẹ́ bá jà personally. Advice mo ní fún yín nìyẹn. Ẹ bá ìjà tẹ bá mọ̀ pé ẹ̀yin rẹ fúnra yín ni yóò ṣe. Ẹ má jà fún, ẹ má bá Ta lọ́lọ́run jà torí ẹ̀sìn Islam. Ẹ má bá jà torí Islam. Tó bá rí pé ṣẹ́rí tí wọ́n bá rán Ta lọ́lọ́run lẹ́wọ̀n torí pé ó tàbùkù Islam, àwọn ọ̀dọ́ àfáà tí ó ṣẹ̀wọ̀n pọ̀. Ẹ báyìí nílò ọ̀dọ́ gan, àwọn àfáà tí ó ṣẹ̀wọ̀n yóò pọ̀, because ìjọ mùsùlùmí náà, àwọn afáwa náà, wọ́n máa ń tàbùkù àwọn náà, bí ká pé àwọn oníṣẹ̀ṣe kẹ́yìn máa pè wọ́n ní aláṣẹṣe. Níta bá pè àwọn oníkẹ́pẹ́ wọn, àwa náà àgbèrè àwọn nìkan kan, àwọn náà wọ́n ń pè wá ní nǹkan tí ó ṣe títí wa. So
Ṣẹ́gbọ́n tọmọkùnrin wí, ó ní ẹjọ́ kí wọ́n bá Ta Ọlọ́run fà wọ́n ní wípé tó wáyé pé ẹbí ní issue pẹ̀lú apá ní issue pẹ̀lú Ta Ọlọ́run, ẹ jẹ́ ká mọ issue tẹ̀yìn pẹ̀lú Ta Ọlọ́run. Tẹ́ ẹ bá rojọ́ pé ẹ Ta Ọlọ́run ẹ ó ń bá Islam jẹ́ ni kìrìkà kìrìkan, ṣé Islam jẹ́jọ́ bá yìí tí ókè? Látìgbà tí àwọn mùsùlùmí tí wọ́n ti ń bú Kìrìsìtẹ́nì, tí wọ́n bú ṣẹ̀ṣe, tẹ́ ń gbé compilation in Islam, gbogbo yẹ káàtì ẹ̀fẹ́ yẹ ti àwọn ọmọ mùsùlùmí tó wà lọ́nà nísìn, wọ́n gbọ́ pé àwọn aláṣìṣe, àwọn ayọ́ condemn. Mélòó nú àwọn oníṣẹ̀ṣe ló lọ gbé kanu yín ìpẹ̀pẹ̀ aláyà condemn, pẹ̀pẹ̀ aláyà ṣìṣe? Nítorí ọmọkùnrin sọ ni pé ẹ jẹ́ ká mọ tẹ́ ẹ̀ bàtà lọ́run fà táì pé èmi àtàwọn useless mọ̀rù yìí táì pa ní ibì kan tó yẹ pé ó lẹ́jọ́ tá a jọ ń bára wa fà, ẹ tí kí gbogbo ayé mọ tí ó pa á pọ̀, bóyá obìnrin ló dára pọ̀ o, bí àmọ́ ìgbéyàwó useless mọ̀rù ni o, bóyá ọmọ rẹ̀ mọ tẹ̀pa sọ fáyé kẹ́ o kó o sọ tí mo ṣe fún ọ tó fi di pé ẹ nínú kẹ́ lùsì kéèsì àbíkọ́ ọ̀rán Ta Ọlọ́run lẹ́wọ̀n, sọ tí Ta Ọlọ́run sì yẹn gan fún gbogbo ayé. Mùsùlùmí ló bọ̀ sọ̀rọ̀ yìí wípé má sọ̀rọ̀ ẹ̀sìn tẹ́pẹ́rú ẹ̀sìn ni bẹ́ẹ̀ sì sọ pé wọ́n bẹ́sìn yín jẹ́, lẹ́yìn náà bẹ́sìn ti ṣẹ̀ṣẹ̀ jẹ́. Oníṣẹ̀ṣẹ̀ sì lọ kóòtù kó wá gbé yín. Tó bá fi wá lè mú ọ sọ pé oníṣẹ̀ṣẹ̀ kan ó sọ̀rọ̀ ẹ̀sìn yín bí ó ṣe wù ọ́, ọwọ́ afẹ́ ràn lẹ́wọ̀n, dájúdájú mùsùlùmí tí wọ́n ràn lẹ́wọ̀n náà pọ̀, torí pé bẹ́ẹ̀ bá fi lè dájọ́ tẹ́ ẹ dá bala bala bó bá ṣe wù yín, tẹni àtà Ọlọ́run kó mọ gbẹ̀wọ̀n lọ. Case táwọn ọdún mọ reference nu tá a fi náà gbọ́ yìí mùsùlùmí náà lẹ́wọ̀n. Ó lọ́mọkùnrin sọ pé má lọ mọ́ lọ fẹ́ jà fún Ìsìláàmù, torí Ìsìláàmù ò ṣe é jà fún, torí Ìsìláàmù ní ti ń bú gbogbo àwọn oníṣẹ̀ṣe látijọ́ yìí, tí ń bú Kìrìsìtẹ́nì, tẹ́nì kankan ò sì ràn mùsùlùmí lẹ́wọ̀n bí pé wọ́n pè mùsùlùmí sílé ẹjọ́. Nítorí ọmọkùnrin ṣàlàyé inú ọmọkùnrin orí yòó ní dàrú gbóhùn sókè.
Case ẹ̀yin àti Ta lọ́lọ́run, Ó ti lọ sẹ́wọ̀n rí, tú yín dẹ́bi gbàdẹ̀ wọn. Nílẹ̀ Yorùbá, ò lè rán mi lẹ́wọ̀n kí n dé láti ẹ̀wọ̀n kí n má fojú rí wẹ̀, kò possible. Àṣà tiwa ní ìwúrí, like normal life ilẹ̀ Yorùbá ni láti ọdún sọ pé akìntẹ́wọ̀n dé kádọ̀ rẹ o.
Ọmọkùnrin, orí rẹ̀ ò ní dàrú, ọpọlọ àwọn òbí rẹ̀ ó jèrè rẹ̀, ọpọlọ ò ní ìfúnro ní jẹ́. Wọ́n gbé mi lápá ń yàká, wọ́n yàn mí jẹ, wọ́n tẹ̀tọ́ mi lójú, wọ́n gbé mi lọ́sọ̀kọ̀ òru kan pẹ̀lú ọmọ òfò oníyàwó 25. Wọ́n gbé mi lọ́sọ̀kọ̀ òru kan, wọ́n plan láti gbé mi, wọ́n lọ tì mí mọ́lé, wọ́n tì mí mẹ́wọ̀n 90 days. Wọ́n á fẹ́ kí n dé kí n wá dọ̀rẹ́ wọn, kí a mọ̀ kí wọn pé ah, èyí tẹ̀ tì mí mọ́lé, orí yín pé yín tá fẹ́ kí n máa ṣe nu o. Gẹ́gẹ́ bó ti sọ ọmọkùnrin yìí pé àìtí kóòtù bá ká sọ̀rẹ̀, wọ́n fẹ́ kémi ò tẹ̀wọ̀n dé, kí n ti kọ́ kí n tàtìmọ́lé dé, kí n ti dìbò àìdìí, kí wọ́n bá wọn sọ̀rẹ́ ni, kí wọ́n pẹ́ yìí mùsùlùmí ẹ ṣeun tẹ́ ẹ tì mí mọ́lé, yìí tẹ́ kí wọ́n bá wọn ṣẹnu, yìí tẹ́ fẹ́ kí n máa ṣẹnu. Ọmọkùnrin orí yòókù ní burú. Mùsùlùmí ẹgbẹ́ wọn ló onísọ̀rọ̀ yìí o, yìí pé mọ̀ tó fẹ́ jà fún, tó bá sọ pé tàwọn lọ́n tiẹ̀ lọ́mọ pa, ó báyàwó rẹ̀ sùn, ó lù ọ́n jìbìtì, a mọ̀ pé personal issue ẹnìyẹn bọ̀ wọ́n ní ọmọ jà fáwọn àwọn emir lọ́rin gò ní òjà fáwọn títa náà ò sẹ́nibọ́dì ìsẹ́mi àlọ́rin ibi tí wọ́n ti wá rí yọ́ lọ ẹ̀wọ̀n ní tó fọ́ àkọ́ tó fi di pé yọ́ lọ ẹ̀wọ̀n àbí ẹlú síkèsì ni òye mi. Ọmọkùnrin ìgbóhùnsókè jàre.
Kò possible kẹrin lẹ́wọ̀n kó wá dé kó àwọn ọmọ bàyín sọ̀rọ̀. So káwá ní pé ó tún wá ní nǹkan tí ó tún wá sọ tí ó tún wá láti pé kó tún lọ sí ẹ̀wọ̀n again personally, tó jẹ́ pé ẹ̀yin ni ẹ̀ tuntun rán ọba lu tí mo gbọ́ last video yín ní court tẹ́ni pé ọlọ́run sọ, ó ti dìbọn kẹ̀ pé òun sọ òun bọ́ òun lè bú ẹ̀mí àwò kàlás. Ọmọ Yorùbá tó bá tọ́ lè rí kò ní mọ̀ bú ọba ìlú nílùú. So ẹ bá fẹ́ràn ta lọ́nà lẹ́wọ̀n, ẹ̀ràn personally nítorí tiyín, ìyẹn kan. Ẹlẹ́gẹ̀jì òun wá ní pé ta lọ́nà ní pé kí ni nǹkan tóun ṣe.
Bàbá wa ẹ̀mí àlùlọ ni wọ́n gbọ́ fídíò yìí, tí wọ́n bá ti gbọ́, àwọn tó súnmọ́ wọn gbọ́, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́ o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́. Nígbà wọn di pé wọ́n fẹ́ lọ mọ́ ẹ̀mí àlùlọ lọ́rùn mọ́ jẹ́ ike irọ́. Bàbá wa ẹ̀mí àlùlọ ni èèyàn dáadáa ni wọ́n kọ́ lọ jẹ́ mi ogun fún wọn pẹ́ fún wa kárí wọn pẹ́. Wọ́n ti jẹ́ mọ́ lọ́mọdúnbàdàn lọ́rùn mọ́ jẹ́ pé irọ́. Wọ́n fẹ́ sọ wá di pé ta Ọlọ́run mọ́ bú ta Ọlọ́run, ó ń bú ọba wa, àwọn ò bú ọba ní padà, á bú Olúbàdàn padà. Irọ́. Àwọn bàbá wa àtolúbàdàn àtẹ̀mí àlọ́ ni òun ìṣẹ́tẹ̀yàn rí fi ẹ mọ́ dàgbà dárí fi sí wọn lọ́rùn. Ẹ jẹ́ àfẹ́sì ara wa, ṣùgbọ́n mi tó fẹ́sì náà ìyìn tí mo ní mo tó ní mo ṣe tó fi fẹ́ wà mí kiri mi ò mọ́ wá sí fẹ́ wà mí kí mo fi wá mi kí.
Yóò hùwà tẹ́ bá lè sọ tó ṣe fún un tí èṣe torí ẹ̀sìn o, ẹ má ràn lẹ́wọ̀n torí Islam o, pé bí ó ń tàbùkù Islam, ilẹ̀ Yorùbá ló wà, ẹ get. So àwọn mo lè ká àfáàbí tẹ́ fún yín ní orí mídíà yìí tó pé gbogbo ojúmọ́ ayé wọn, wọ́n máa ń bá wọn oníṣẹ́ ṣe pè ní ẹ̀kọ́ làwọn yẹn to attention náà pé àpẹ́ṣe báyìí mọ́, Islam kọ́ wa báyìí, Islam ní o mọ̀ bù wọn ní o sọ, tó bá ti bú wọn, má bú wọn náà. Ọ̀rọ̀ Islam ni Kùránì ló sọ, kò ní dọ́ìfù nínú, kò ní sọ yìí nínú. Gbogbo ọ̀rọ̀ Kùránì sọ yìí ní kò sí dọ́ìfù bẹ́ẹ̀. Táwa ní bóyá àwọn mùsùlùmí kan ni wọ́n lò, àwọn kan ò lò rárá. Gbogbo wa ní ojú ọmọ wípé má bú àwọn ẹlẹ́sìn mi ká má bàa bú ìwọ náà. So tẹ bá fẹ́ràn ta lọ́lọ́ lẹ́wọ̀n, ẹ jẹ́ kó mọ tó ṣe o, tí ó bá ti jẹ́ nítorí ẹ̀sìn o, ẹ má ràn lẹ́wọ̀n nítorí ẹ̀sìn rárá. Ẹ̀hẹ́, ìdí mi fẹ́ kọ́ attention yín fún nìyẹn.
Arákùnrin ò mọ̀ ní dààmú. Àwọn ti sọ ẹ̀sìn di personal property wọn. Wọn ò sì kèésì sẹ́sì náà ń gbìjà. Wọ́n rí i pé nígbà táwọn gbé mi ń jọ sí, táwọn wá sí mídíà, gbogbo àwọn mùsùlùmí Muslim brothers ẹgbẹ́ àwọn, wọ́n ń gbéṣẹ́ fáwọn torí pé àwọn ti case ta lọ́lọ́run. Case mi fún wọn lókìkí. Wọ́n wá rí i pé ń gbéṣẹ́ fáwọn, àwọn ń gbaṣẹ́, gbogbo tí wọ́n wá ń jẹ ó ti tán. Wọ́n wá tún dìde padà, ipa òtún ta lọ́lọ́run gbé kí wọ́n lè bá àmọ́ rí case gbà. Wọ́n ta lọ́lọ́run ti dìbò kọ́ ọbẹ̀ fún wọn. Wọ́n rí i pé tó jọ́ sí gbogbo àwọn mùsùlùmí, wọ́n ṣagbátẹrù àwọn, wọ́n ṣùgbọ́n àwọn. Torí ẹ̀ ni wọ́n ṣe lọ mú ti emir lọ́rin mọ́ pé ta Ọlọ́run ọmọ bàbá kan tó kú mọ́kù àfọ àbọ̀dọ̀run mọ́ lọ báyìí ló fi dé, ló fi ní ta lọ́lọ́run olóhùn fẹ́ wá gbadé lórí emir àwọn. Òun náà fi mú mọ́ pé ta Ọlọ́run bú emir àwọn, kí gbogbo àwọn ọmọ lọ́lẹ́ lè bá ṣùgbọ́n ya case wọ́n mú mọ́. Wọ́n tún mú mọ́ pé ta Ọlọ́run àwọn náà bò Olúbàdàn padà, torí pé tọ́rọ̀ bá déwájú Olúbàdàn, kí Olúbàdàn lè bá sọ pé ọmọ nǹkan tí wọn náà bú ọba wọn, wípé èmi ni mo rà rí fún emir Olúbàdàn. Wọ́n fẹ́ bá àwọn bàbá wọn fẹ́ mú ọwọ́ nú ṣáláńgá yẹn. Tí wọ́n bá ọdún ṣáláńgá yẹn sìn, yóò di pé wọ́n ní káwọn ọmọ ìlú wọn kó mọ bólúbàdàn wípé tèmi ta Ọlọ́run náà ti bú emir lọ ni. Gbogbo àwọn ọmọ Ìlọrin wà dìde against ta Ọlọ́run bí kẹsì àkọ́kọ́ tí ogun dìde. Àwọn ọmọ Ìbàdàn náà Wọ́n fẹ́ dogun lẹ̀ káwọn lórí gidi gẹ̀ẹ́sì kó dìde dìde gẹ̀ẹ́sì ẹ̀mí àlọ́ ni mo yẹ ẹ́. Torí ẹ̀ mo ṣe yẹ pé èmi ò gbẹ̀mí àlọ́ ni ẹ mọ́ bòdú Ìbàdàn. Ìyí tí mo ṣe tẹ́ ẹ fi sọ pé ẹ̀ ń ta Ọlọ́run dandan ni kó lọ ẹ̀wọ̀n, ó ní ẹ sọ. Ó ní mùsùlùmí ẹgbẹ́ yín sọ fún yín wípé ẹ má jà fún Ìsìláàmù, kìí ṣe Ìsìláàmù ṣe pọ́pátì yín, useless mọ̀rù olójú kankan bí olójú kankan bí ọmọ tí ewúrẹ́ jábẹ́ dìbọn lọ, olójú kankan bí aago ṣọ́ọ̀ṣì, useless mọ̀rù. Mọ́ yìí má àwọn ọba, àwọn emir ọba, mọ́ yìí mọ́ Ọlọ́run. Kí ọ̀hún ni bàbá yìí sọ fún yín pé táìpárọ̀ ẹ̀sìn ni, kìí sẹ́yìn lẹ́lẹ́sìn, gbogbo mùsùlùmí lẹ́sìn, mùsùlùmí sì wà ń bàdàn, mọ́ yìí mọ́rọ́ ẹ̀sìn. Kí n ta Ọlọ́run ṣe fún ọ, useless mọ́ rù táìpẹ́ wọ́n ni kọ̀mplénántì, ìwọ náà ló tún sọ pé ó fẹ́ràn ta Ọlọ́run lẹ́wọ̀n. Kí n ta Ọlọ́run ṣe fún ọ. Wọ́n ní mùsùlùmí mọ́jà fáwọn, torí àwọn mùsùlùmí àwọn náà ń bú sẹ̀ṣe, àwọn náà sọ̀rọ̀ sí sẹ̀ṣe tipẹ́tipẹ́. Mùsùlùmí tí wọ́n bú Kírísítẹ́nì fá, wọ́n wà fi orí ó sẹ̀ṣe fá. Ó sáré pé tí àwọn bá ti bá ń sọ̀rọ̀ nísìn ìwà ń dùn ẹ̀yìn. Wọ́n ní wọ́n bá wọn gbìjẹ̀ ẹ̀sìn àwọn ní tí Ọlọ́run bá ṣe fún ọ personally ni ò wí. Mọ́ sì mú ẹ̀mí àlọ́ni, mọ́ mú ọwọ́ nú ọ̀rọ̀ tiẹ̀, dárọ̀ rẹ̀ ṣe, dákèsì ẹ̀ ṣe wípé ìwọ ò fẹ́ bàtà Ọlọ́run fa case. Tọ́jú ìfẹ́ fa bá Ọlọ́run fa case mọ́ tó fẹ́ bàtà Ọlọ́run fà. Wọ́n ní wọ́n mẹ̀rọ ẹ̀sìn àwọn wọ̀ kèsì ẹ̀sìn ṣe personal property yẹ. Everybody freedom of religion. Ta Ọlọ́run mo lè ṣàṣìtò wá wù mí inú ilé mi nítorí sọ fún ẹnìyẹn. Àwọn mùsùlùmí ẹgbẹ́ ló ń pè yìí torí ẹ bá pé tọpọlọ ẹ̀ òjàn useless mọ́. Wọ́n ní wọ́n lẹ́sìn kèye property ẹ̀ ó lè ti dáná mọ́ nítorí pé ó sọ̀rọ̀ sí Ìsìláàmù. Ṣé ìwọ lórí Ìsìláàmù ni? Ẹ̀sìn Lárúbáwá ni. Tó bá lókìkí mọ́ tó ń wáṣẹ́ lọ́mọ ti sájàmbé ìlú rẹ, lọ́mọ tásọ̀rọ̀ lọ́kọláyà tó ti gbọ́. Ọmọkùnrin oríire onídàá sọ sókè yàrá.
Tẹ́ bá ti rán ẹ mọ̀ pé ẹ fẹ́ dogun lẹ̀ nìyẹn nílẹ̀ Yorùbá. Ó lè má ṣe ṣẹlẹ̀ nílọrin o, but àfáà tí ó jíṣẹ́ nílẹ̀ Yorùbá yìí, ah, ṣe báyìí ìyẹn kan. Mo wá fẹ́ kékeré bá mi gbọ́ ọ̀rọ̀ bàbá yìí, ìyẹn bàbá tí wọ́n lọ kún àwọn Benili àti Talọ́lọ́ lọ́wọ́ ní kọ́tì. Ẹ bá mi gbọ́rọ̀ wọn.
Olódùmarè kọ́sà máa dà wá láàmú. Bí ọ̀rọ̀ bí ọba sí pé ọ̀rọ̀ èdè àìyedè tí ọba sí láàrin ọmọ Yorùbá sí ọmọ Yorùbá, ogun tí wọ́n ń sọ yìí kò sí ọ̀rọ̀ yóò tó dàn rárá. Ọ̀rọ̀ tí tó ń tẹ̀yàn tẹ̀lé pé ẹni lẹ́jọ́ sí, nítorí pé nǹkan táwọn ń ṣe táwọn fojú fò wọ́n ti ẹ̀ pọ̀. Àwa kan mójú kó àwọn arrest anybody, àfẹ́ náà pé anybody sẹ́jọ́, àpé ẹnì kankan àkànwò adẹ̀yìn.
Bàbá yẹn sọ nínú ọ̀rọ̀ pé oníṣẹ̀ṣe ò rán anybody ní, kò pẹ́ anybody lẹ́jọ́ láti ọjọ́ tí mùsùlùmí ti ń tàbùkù àwọn. Oníṣẹ̀ṣe kò yẹ kí ni kò rán anybody ní ẹ̀wọ̀n, kò pẹ́ anybody lẹ́jọ́ láti ọjọ́ tí ìjọ mùsùlùmí tí ó ti ń tàbùkù àwọn. So
Ojú òní tí ọmọkùnrin yìí ẹwà ti years tí wọ́n ti sọ pé ẹlẹ́bọ á padà dẹ́bọ rẹ. Ǹjẹ́ òun lẹ gbọ́ pé oníṣẹ̀ṣẹ̀ tó wá dìde pé ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ paná ẹ wálẹ̀ ẹ̀jẹ̀ á mùsùlùmí lẹ́wọ̀n? Gúsígúsì làgùsí ló kọ́kọ́ lọ ló ní nínú ìwé bàbá wa ní Ayínbọ́lá wípé wọ́n ní wọ́n mọ kírun bẹ́ẹ̀. Òun ló kọ́kọ́ lọ kírun níwájú mọ́ṣáláṣí, ló ní ifá ní wọ́n kírun, ló lo gbólóhùn fa ló fi kírun. Kéta àwọn ṣẹ̀ṣẹ̀ rán lẹ́wọ̀n, kéta yìí mùsùlùmí rán lẹ́wọ̀n. Táìkẹ́tọ́ kéta aláwọ̀ apẹ́ fáwọn akíbádúró níwájú ifá ìpẹ́fà gírètì lẹ́yìn wá sí wọ́n fẹ́wọ̀n wá ta Ọlọ́run kí wọ́n. Àwọn mùsùlùmí ti jáde, wọ́n ní ẹ mọ́jà fáwọn torí pé bí a ṣe pé ẹ fẹ́ rán ta Ọlọ́run lẹ́wọ̀n lórí pé ẹ sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ fẹ́ rán lẹ́wọ̀n. Ẹ ràn pé mùsùlùmí pọ̀ bá dé o, mùsùlùmí pọ̀ lẹ́kọ̀ọ́ o. Ẹ sọ pé àwọn oníṣẹ̀ṣe náà wọ́n ṣe deaf and dumb. Bẹ́ẹ̀ báyìí sọ pé o fẹ́ rán ta Ọlọ́run lẹ́wọ̀n, o sọ sídìí àbí gbọ́ ẹ̀yin mùsùlùmí tẹ́ẹ̀ tí ẹ̀ Christianity, òfin judgment tádájọ́ yín bá kà ń bẹ́ẹ̀ ẹ kàn pé èyí táwọn ló reference ni pé wọ́n ta Ọlọ́run lẹ́wọ̀n. Gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo yín pátá lẹ́lẹ̀ ẹ̀wọ̀n, kò ní kú kan ní tí ò ní lẹ́wọ̀n. Ó ní ọ̀bọ̀n yìí sọ pé ẹ mọ́ dogun lẹ̀, ogun ò ṣẹlẹ̀. Ẹ̀yin ni ẹ mọ́ dogun lẹ̀, kò sógun lẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wá dó sí mọ́jídún mọ́jàkú lọ́rí tẹ́ ẹ̀ lófin nọ́ọ̀tì, ẹ̀ á fẹ́ gbógun wọlé Yorùbá. Òun la fi ń pe gbogbo àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn, pàápàá jùlọ ẹ̀mí àlọ́rin, ẹ pa àwọn dìgbòlugi yìí. Àtàbá yín ẹ̀mọ́ tàbá wa o. Ọmọkùnrin yóò jóni tí ọ gbóhùn sókè.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tí wọ́n lè jọ sọ ní tùbínùbí ni tí ó ní dọ̀rọ̀ kóòtù. Tábà ti dé kóòtù, tábà ti dé, kò sọ̀rọ̀ mọ́ o. Ẹ get so ẹ fẹ́ fi affect àwọn tó wà nílẹ̀ Yorùbá ni Ìlọrin. Case yìí ò tiẹ̀ mí mọ́ bó ṣe kan Ìlọrin gan, I don't know, to me o, personally, mi mọ bí ó ṣe kan Ìlọrin, because báwo ni èèyàn ṣe máa ṣe nílẹ̀ Yorùbá tẹ́yìn tẹ́ wà ní Ìlọrin tẹ́tẹ́ máa pè lẹ́jọ́? Case yẹn ṣe ni ọ̀ṣẹ̀ ń fa lọ́wọ́ báyìí ní court, wọn ti máa dá ẹjọ́ ẹ̀ gan pé ó sọ̀rọ̀ kan nílẹ̀ Yorùbá yín bíbà, ẹ wá transfer case lọ sí Ìlọrin kó wá jẹ́jọ́ ńbẹ̀. Lọ́ọ̀yà Benili ìyẹn ṣe sọ fún yín pé rárá sẹ́ ẹ̀ ní kóòtù yóò ní right láti dájọ́ lórí èèyàn nílẹ̀ Yorùbá. Kó má di pé kóòtù gan ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá pé èèyàn ṣẹ́ bí láti pé àní kóòtù ní ibà yìí àbí ó sáfà ní ibà bọ́dí má pọ̀ ní ibà náà. Islamic preachers wọ́n wà, Etihad wọ́n wà, Rọ́bìtọ̀ wọ́n wà, kò wá sí bọ́ọ̀lì kankan tí ó lè pe wọn lẹ́jọ́ tó fẹ́ pé Ìlọrin wà lè wá pé wọn lẹ́jọ́. Ẹ kò fẹ́ fàárín fín fúnra yín ni, wàláì, èèyàn ará Ìlọrin o, ẹ fẹ́ fàárín fín.
Ojú òní tí ọmọkùnrin ṣé ẹgbọ́n tó sọ, ó ní rọ́bítọ̀ wọ́n wà níbí, bọ́dí alisu náà wọ́n wà nílẹ̀, wọ́n wà nìbàdàn, Ahmadiyya, Tìjàníyà, ali, gbogbo wọn, Sálàfí, wọ́n wà nìbàdàn. Mo wà bàtà Ọlọ́run pé ó pe fáwa kí bá pé fá tóbi. Ìwọ ó wá jókòó sí mọ́jídùn mọ́jà kú lọ́rin, ó wá pé ọ fẹ́ mọ̀ pé ta lọ́lẹ́jọ́, o tún wá wúwa ọmọ ẹran tó jẹ́, o tún wá mú ti ẹ̀mí àlọ́rin wọlé pé ẹ̀mí àlọ́rin ta Ọlọ́run ó ń bu yín, ó láwọn fẹ́ wá gbadé lórí yín. Ó ní ọ̀bẹ ìsọfún yín pé ẹ mọ́ fàdí fífún àwọn ará àlọ́rin, ẹ mọ́ fàdí fífún ẹ̀mí àlọ́rin, wọ́n jàǹbádò kan lọ́rin. Ẹ ti ní North ní yín, ẹni ìjọba ti pín yín sí North Central pé North ní yín, kí wọ́n ló kàn yín pẹ̀lú South tí wọ́n ń bì? Ọmọ kan sọ̀rọ̀ South, ara North wá ń gbẹnu sí. Kí ni tiẹ̀? Tó ẹ pé tòótọ́ o mòfin tòótọ́, tó ẹ pé à o fẹ́ nàgà mùsòrò láti North tó wà mọ́ ọ̀bọ̀n lẹ́ẹ̀bù Yorùbá ń bì. Kóòtù wà ń bàdàn, polisi wà ń bàdàn, ẹ wà lè pẹjọ́ bàdàn ẹ̀rí yẹn kan ṣe. Ìwọ wà na gàmúsòrò látọ̀hún yẹn, wà fẹ́ na gàmúsòrò bàdàn, wà fẹ́ na gàmúsòrò wọ̀ lọ́rin fáwọn èèyàn, fáwọn aráàlú táwọn jókòó jẹ́jẹ́ wọn. Ẹ̀mí àlọ́ ni bàbá bàbá tọ́lọ́ jẹ kẹ́mi wọn ogun tí mo wà sọ̀rọ̀ fáyé ara wọn, wà na gàmúsòrò ọlọ́nkó bá wọn. O kò wọ́n lákàntì ẹ kọ́lọ́ kọ́lọ́ Lamborghini tó gùn bọ̀gẹ̀nẹ̀, kọ́ra limousine kó gbé fẹ́mi àlọ́ ní ndì, ṣùgbọ́n o lè wá nàgà mú dáàmú láti Ìbàdàn kó fẹ́ rẹ̀ bọ̀ abọ́ wa bó baba lọ́rùn. Báwọn baba táyé pé àwọn ti dàgbà tiwọn, kára máa jẹ ọmọ kó wọn gbádùn ayé wọn ni. Wọ́n wá ń wa ẹjọ́ wọn á pè gan-an àgùnmọ́nìyè dánidáni wọ̀pá wọ́pá gọtíọ́ gọtíọ́ ẹranko onírẹ̀pẹ̀ wọn. Èmi ni mọ́gàjì kẹ́kẹ́kẹ́, mo wá sọ fún bàbá wa ọba àlọ́rí, wọ́n wá sojú wọn, wọ́n ní ta lọ́lọ́run ń gbadé bọ̀. Bẹ́ẹ̀ ṣe kó rí ibú ẹnu wọ̀pá wọ́pá wọ̀fọ̀ wọ́fọ̀, ẹnu gbọ̀npa gbọ̀npa jẹ̀npa jẹ̀npa, ẹnu jẹ̀rànjẹ̀ràn, bẹ́ẹ̀ ṣe lọ kó bá lórí Sunday Igboho náà nu. Ikú lórí Sunday Igboho wọn láwọn gbé adé bọ̀ wá gbà lórí emir tí a ti wá dé tí ẹ bá jà nílẹ̀ Yorùbá ń bì, ẹ wà lọ gbẹni, ẹ lọ gbé kọ́míà lọ́rùn káwọn ọmọ ọlọ́run lè bá wọ pé ẹni yìí ẹ̀yìn àní bá jà, ẹni yìí ó fẹ́ agbádé lórí emir ni. Ṣé wọ́n wá dé lé wa ni, àbí wọ́n adé ní agbolé àwọn Olóyè Sunday Igboho lẹ́yìn fi rò pé àwọn gbádé bọ̀? Ní tí àwọn mùsùlùmí Ìbàdàn ní pè yìí, èyí tí táwọn Ọlọ́run bá ti fún ọ useless mọ́ mo ní ọ sọ mọ́ wọ ta Ọlọ́run bà wọ́n ará lọ́ni lọ́rùn, mọ́ kó ta Ọlọ́run àtàrà lọ́ni, mọ́ kó wa bára wa. Apọ́rọ́ ẹ̀sìn ni Ìlọrin kọ́ ló lẹ́sìn, gbogbo mùsùlùmí lẹ́yìn Ìbàdàn ló lẹ́sìn. Tápọ́rọ́ ẹ̀sìn ni kí mùsùlùmí Ìbàdàn kó wa bá ń fà á wípé mo ṣe nǹkan sẹ́sìn àwọn káwọn sẹ̀sẹ̀ Ìbàdàn náà, káwọn náà bá àwọn mùsùlùmí Ìbàdàn fà á, káwọn bá wa fà á. Ìlú Ìbàdàn kù dàrú, àwọn ògbẹ́sìn rù, ẹ̀yin lẹ́gbẹ́sìn òfò lérí lẹ́sọ̀ di pọ́pátì yín táyà gbé lórí nílùú Ìlọrin rẹ, ìlú Ìlọrin rẹ tí èso lu fìtínà fa kẹ́kẹ́ fìtínà wọ́n fi ń fà. Ìlú Ìlọrin jẹ́ sẹ́nu jàgídíjàgan, kẹ́kẹ́ jàgídíjàgan ni wọ́n fi ń ṣe. Gbé fìtínà rẹ dání lù rẹ mọ́nà gàmú ìdààmú láti Ìbàdàn bí ọ̀rọ̀ mi ò jù bá lọ. Mùsùlùmí Ìbàdàn ni sọ̀rọ̀ yìí. Ẹ mọ́kọ́ àwọn àbá tiwa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá Ládọjà, ẹ mọ́kọ́ wọn mọ́ ẹrẹ̀ kẹsì mọ́kọ́ bàbá yín ẹ̀mí àdúlọ ni, ẹ mọ́kọ́ wọn mẹ́rẹ̀ bíi pé ẹ wà fẹ́ mọ́ fi aṣọ àbùkù kọ́ wọn lọ́rùn nítorí ọ̀nà àtijẹ́ useless mọ́mù ebi tí ń pọ̀ àtiwọ́ àti ọmọ tí orí ìkan jájẹ Adémọ́lá Àjàlá tí orí ìkan jájẹ tó sọ̀rọ̀ dín bí bíbí ìgbànú ọ̀lẹ ọrùn gúngún bí gòmágí. Ẹ àmọ́ kábùkù àwọn àbá yẹn, ẹ mọ́ kábùkù bá àbó bàbá wọn kan tá lọ́lẹ̀ bá fà, ẹ bá mi fà á, ẹ sọ tí mo ṣe fún yín tó di pé ẹ̀yìn bímọ tí ń lé ọmọ ọlọ́mọ lẹ́fẹ̀ẹ́ wá kí ẹ sọ bẹ́ẹ̀ bá ti wá rí sọ kẹsẹ̀nu ní akíbù déédéé síbí bẹ́ẹ̀ àfẹ́ ní gàmú sọ̀rọ̀ tẹ́yẹ̀ ní gàmú dàmú. Ọ̀rọ̀ mi ò jù bá lọ.
Pẹ̀lú ìfẹ́ ojú tẹ́ fi wò nífẹ̀ẹ́ tẹ́ ń gbò nídìí.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu Ta lọ́lọ́run, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àáfàá kan ọmọ bíbí ìlú Ìbàdàn. Ẹgbọ́n tá àáfàá yẹn náà ń sọ wípé kí wọ́n fi Ta lọ́lọ́run lọ́rùn kalẹ̀, kí wọ́n fi Ta lọ́lọ́run sílẹ̀, ó ń ṣẹ̀sìn ẹ̀ ni, ẹ̀yin náà ń ṣe tiyín ni. Pé mùsùlùmí mùsùlùmí tẹ̀ wá ń pariwo tẹ́lẹ̀ ń jà fún yìí pé ta ló bẹ̀ yín níjọ mùsùlùmí wípé gbogbo mùsùlùmí lápapọ̀ ńlẹ̀ Yorùbá tàbí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí pé ẹ̀yin ni kẹ́ máa bá wọn gbófin dúró, kẹ́ máa mú àwọn ẹlẹ́bọ káàkiri, mú àwọn Kìrìsìtẹ́nì. Ẹ dẹ̀ rí pé àwọn tó jẹ́lẹ́bọ gan ń pariwo jáde, ẹ rí pé wọ́n sọ̀rọ̀ jáde wípé àìmọye ẹ̀ṣẹ̀ ilẹ̀ yín àfáà mùsùlùmí yìí ti ṣe àwọn, àìmọye ìgbésẹ̀ lẹ ti gbé lórí àwọn tó jẹ́ wípé àwọn gbà fọ́lọ̀ ni làwọn ń wò yín rántí tí tẹ́sí dáwọ́ ẹ̀ dúró, tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ amẹ́nìkan débi pé àwọn ò ti ẹnìkan kan mọ́lé nínú yín. Kí wàá lóde tó jẹ́ wípé àwọn ọ̀jọ́ yín lójú, ẹ̀sìn àwọn ọ̀jọ́ yín lójú, àwọn ò dẹ̀ mú yín lágídí, àwọn ò mú yín lágídí pé kẹ́ wá ṣẹ̀sìn àwọn o, ṣùgbọ́n kí lọ́kàn yín pẹ̀lú ẹ̀sìn tàwọn? Gbogbo ntẹ̀ ń bá wọn fún yẹn ti ṣe jù bẹ́ẹ̀ lọ táwọn ń fojú fò. Ẹ ti ṣe jù bẹ́ẹ̀ lọ fáwọn tẹ́ẹ̀dẹ̀ dáwọ́ ẹ̀ dúró táwọn ọ̀dẹ̀ sagbára kankan lọ́wọ́ tẹ́ pé tìfẹ́tìfẹ́ làwọn tó jọ ń gbé papọ̀. Kí wá lóde tó jẹ́ pé àwọn ò gbọ́dọ̀ wúkọ́, àwọn ò gbọ́dọ̀ sí, àwọn ò gbọ́dọ̀ gbé, tó jẹ́ pé àwọn ilẹ̀ ń sọ káàkiri, mímú lẹ̀ mú àwọn káàkiri. Ẹ ti mú Ta lọ́lọ́run yìí náà rí tẹ́ ti tì í mọ́lé tí gbogbo aráyé ń bẹ̀bẹ̀ kó tó di pé ẹ fi sílẹ̀. Òun lẹ tó di yín mọ́ Ta lọ́lọ́run kankan. Ẹ dẹ̀ gbọ́ tí Ta lọ́lọ́run sọ. Ẹ rí i pé ariwo tí fi ń bọnu ni pé ẹ ń fi ọ̀rọ̀ òun kọ́ bàbá wọ lọ́la wọ bàálù Ìlọrin mo ṣe ṣéwù pé ẹ fi ń kọ́ bàbá lọ́rùn ni pé ntí bàbá òwí lẹ̀ ń sọ pé bàbá wí, ntí bàbá ọ̀sọ́ lẹ̀ ń pé bàbá sọ. Ẹ ń fi ọ̀rọ̀ òun kọ́ òun lọ́rùn kí gbogbo Ìlọrin ó lè dìde lápapọ̀, torí wípé gbogbo àgbáyé ló ti mọ̀ wípé ìlú Ìlọrin lápapọ̀ wọn ìfẹ́ kí wọ́n fọ ọkọ̀ bá wọn, wọn ìfẹ́ kí wọ́n sọ nǹkan kan pọ̀ bá wọn. Tọ́wá jẹ́ wípé ntòun sọ ntòun ọ̀tọ̀ lẹ́wàá fi kọ́ bàbá lọ́rùn lẹ́màá wípé Ta lọ́lọ́run sọ eléyìí ọ̀sọ̀ tọ̀hún. Látàrí rẹ̀ tẹ́ bá ti wá gbé ọ̀rọ̀ òun kọ́ bàbá wọ Emir ìlú Ìlọrin lọ́rùn, gbogbo ọmọ Ìlọrin ó wá dìde bìbà láti gbógun tòun. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí lábẹ́ ẹ̀sìn? Ta ló bẹ̀yìn ṣẹ́ gangan? Ẹ̀ṣẹ̀ wo gangan lòun ṣẹ̀ ń bi eléyìí? Òun fẹ́ kẹ́ ẹ sọ fọ́mọ aráyé o. Ẹ̀ṣẹ̀ wo lòun ṣẹ̀ fún yín? Ṣé ń pa mùsùlùmí náà ní sẹ́yìn lẹ́ ṣàṣojú fáwọn mùsùlùmí tí wọ́n máa mú yàn káàkiri ilẹ̀ Yorùbá ni? Tọ́wá jẹ́ wípé bí Ta lọ́lọ́run ṣe wá ń rò ó sì ni pé tọ́ba dàbí ẹni pé wọn ò fẹ́ gbọ́hùn lọ́ọ̀yà US máa mú mọ́ àti lọ́ọ̀yà Adémọ́lá Àjàsá kóun ti wá di àgúnmọ̀wò òní ọmọ wá káàkiri. Ẹgbọ́n sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀ ká máa fara nira wa? Ẹ̀rí pé Ta lọ́lọ́run náà ti ta tán pé ibi ọba lè já sí ọ já sí ló fi ń kẹwọ́n sọ̀rọ̀ lọ́dẹ̀ ń pariwo ló ń ké pe àwọn ọmọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Bàbá wa Owóyalé Sowore, oríṣiríṣi àwọn èèyàn ló ń kígbe pèpè kí wọ́n gba òun látàrí wípé àwọn lọ́ọ̀yà kan ń dìde sọ àwọn ní à ń pè òun lẹ́jọ́, àwọn ní à ń ṣagbẹjọ́rò pé sọ yẹ kó rí bẹ́ẹ̀. Pàápàá jùlọ sí kò láwọn nǹkan tó yẹ ká máa fojú fò ní tí gbogbo gbàlámọ̀ sọ́ra wa káàkiri ni. Ntí ẹ̀yin mùsùlùmí wá ń ṣe sáwọn oníṣẹ̀ṣe táǹbà láwọn ó pè ní lẹ́jọ́ sí gbogbo àfáà kọ́ làwọn ó pè lẹ́jọ́ sí gbò ní dàrú. Ìyẹn làwọn ń wò ó, kìí pa àwọn gọ́, kìí pa àwọn ọ̀gbọ́n. Kí wá lóde tẹ́ mọ̀ fara ni àwọn pé tá à lógun àlàáfíà nílẹ̀ Yorùbá? Ẹ̀rí pé níta lọ́hùn pariwo. Ìdí nìyẹn tá a fi ń pariwo wípé láti máa ráwọn fọ́nrán tá à ń ṣe ní gbogbo gbà, láti máa róhun tó ń lọ nílẹ̀ Yorùbá, ìlú Ìlọrin ní ìlú Ìbàdàn ní ìlú Èkó ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ètò síkírítì, ètò òṣèlú, bí nǹkan ṣe ń lọ láàrin àwọn àgbààgbà, láàrin àwọn àfáà. Bẹ́ẹ̀ ni ẹ tẹ̀ sí channel yìí, ẹ subscribe sórí channel yìí, kó má máa bá yín lójijì tó jẹ́ pé tí fúnra bá ti ń jáde yọmọ wá bá yín ni. Tá bá ti gbé fídíò jáde lẹ́yọ̀ kejì tá a gbé ṣọ̀jà jáde, àwọn èèyàn bá ń comment and reply. Èyí ni ó máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rohun tó ń lọ lórí channel. Pàápàá jùlọ subscribe, tẹ subscribe yẹn ló fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì ká tó ṣe léyìí. Ẹ wàá rí wípé ẹ̀yin gangan ní ọ̀kọ̀ọ̀kan máa dé sọ́wọ́ yín, ẹ wàá rí wọn wò bí ìran tí wàá fi ń jẹ́ wípé ẹnikẹ́ni tó bá wo fídíò tuntun tí ó bá lọ sẹ́yìn kọlọ àwọn tá a ti ṣe sẹ́yìn á olùyẹ sọ́fà nìkùlì mọ́bi tọ́rọ̀ ti ń bọ̀. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run ibo ló ti bẹ̀rẹ̀? Ẹ rí i pé látàyé ìgbà tí a ti mú ńlọrin yẹn láti ń sọ̀rọ̀ lórí ẹbọ. Ẹ lọ sẹ́yìn kẹlọ àwọn fídíò lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì tó ra àwọn fídíò míì bẹ́ẹ̀ yọ wáyé pé pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá completely, ibo là ti ń bá bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ. Ọlọ́run jẹ́ ká dojúkọ tóbi tọ́ da. Ọ̀rọ̀ lórí àwọn àfa ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀, lórí àwọn pásítọ̀, lórí àwọn babaláwo, ọ̀rọ̀ lórí àwọn olóṣèlú, ọ̀rọ̀ lórí àwọn lọ́balọ́ba, lórí ètò, lórí insecurity, gbogbo tí ń lọ nílẹ̀ Yorùbá pátápátá lẹ́ẹ̀bá padà lórí channel yìí. Dínà ẹ̀dá fi máa ń bẹ̀ wá pé tá a bá wo fídíò tuntun tán, ẹ jẹ́ ká tún wà àwọn tá a ti ṣiṣẹ́ yìí ká lè nímọ̀ lórí nǹkan tí tún bọ̀, ibi tá a tún dojúkọ kó lè yé wa. Adúgbò pọ̀ lọ́wọ́ yín, ilé ayé yọ̀nà yìí ò ní bàjẹ́ jẹ́ mi kò ní nira. Nítorí ti dá nọ́ọ̀rọ̀ yìí kọ́ lọ́ọ̀ ní fọ́ bàjẹ́ káwá táwa táwa lù Nàìjíríà gbòòrè rẹ̀ tàwa táwa ní diaspora owó wá wa kà wá wá rí káàkiri àgbálá ayé àní ṣìrìn. Ẹ ṣé gan, ká tún máa retí fídíò míì.